Tinubu, tó o bá fẹ́ àlàáfíà, fáwọn Boko Haram mọ́ra kó o sì fún wọn lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, NDF ló sọ bẹ́ẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan lókè ọya tí wọ́n pera wọn ní The Northern Development Forum (NDF) ti kọ lẹ́tà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì ti fún un ní gbèdéke ọ̀sẹ̀ 2 péré láti tú gbogbo àwọn Boko Haram tó wà lẹ́wọ̀n sílẹ̀, kó sì sanwó gbà má bínú fún wọn, kó sì ṣètò ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ fún wọn pẹ̀lú bó bá ń fẹ́ àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú lẹ́tà tí agbẹnusọ ẹgbẹ́ NDF Sheriff Abubakar fi ránṣẹ́ ló ti kìlọ̀ fún Tinubu pé bó bá fẹ́ kí àwọn èèyàn ará òkè ọya àti àgbègbè rẹ̀ wà lálàáfíà, ó gbọ́dọ̀ tú àwọn Boko Haram tó pè ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ tó ti dolóògbé Umaru Musa Yar'Adua ṣe ṣe lọ́dún 2009 fáwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti agbègbè Niger Delta. Wọ́n tẹ̀síwájú pé láti ọdún 15 ọ̀hún ní ikọ̀ Niger Delta ti ń jẹ̀gbádùn ìjọba àwa-ara-wa ní Nàìjíríà, tí wọ́n wáá kọ àwọn sílẹ̀ lókè ọya sínú òṣì àti ìṣẹ́. Apá kan lẹ́tà náà kà báyìí pé: Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, à ń kọ̀wé yìí sí yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tọ́rọ̀ ń dùn tó sì ń fẹ́ ìdájọ́ òdodo àti ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ láìpẹ́ yìí ti tàn mọ́lẹ̀ sí pé ní kíákíá ni àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òkè ọya tí gbogbo èèyàn mọ̀ sí Boko Haram gbọ́dọ̀ gba ìtúsílẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé ìjọba ààrẹ Umaru Yar'Adua Allah Yamu gbé irú ìgbésẹ̀ yìí kan náà fún àwọn èèyàn Niger Delta nígbà tó wà níjọba. À ń fi àsìkò yìí rọ̀ yín kí ẹ gba ìbéèrè wa yìí yẹ̀ wò, kẹ́ ẹ sì gbé ìgbésẹ̀ lórí rẹ̀ kíákíá láti lè jẹ́ kí àlàáfíà, ìbáṣepọ̀ àti ìṣọ̀kan jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. A mọ̀ pé ọ̀pọ̀ nínú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Niger Delta tí wọ́n tú sílẹ̀ lọ́dún 2009 ni wọ́n ti di olóṣèlú ńlá báyìí, tí wọ́n sì ti di ipò ńláńlá mú ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bíi olórí ilé-ìgbìmọ̀ asòfin. Bákan náà làwọn kan ti di olókoòwò ńlá tí wọ́n sì ń dáṣẹ́ sílẹ̀ láwùjọ. À ń fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ fáwọn Boko Haram. Ètò ìtúnisílẹ̀ láhàámọ́ tó wáyé fáwọn Niger Delta jẹ́ kí àlàáfíà wà lágbègbè náà tí ìkọlù sì ti dínkù. Bẹ́ẹ̀ ni lẹ́tà tí wọ́n kọ yìí ṣe lọ. Àbáyọ̀mí Jamiu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.